Tosin, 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 don't open Pandora's box. Don't start what you know that you cannot finish. Temilade is gone. Temilade has gone to rest. And I must tell you that that girl is sure resting peacefully.
Ẹ̀yin èèyàn wa, ẹ kú dédé àsìkò, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ tún wá gbọ́ fọ́nrán bó ṣe lọ o. Ọ̀rọ̀ ilé tún ó tún yani lẹ́nu, ó tún ṣeni ní kàyéfì nípa ọ̀rọ̀ ọmọkùnrin akọrin ẹ̀mí, ìyẹn gospel singer tí orúkọ rẹ̀ ń jẹ́ Tosin Bee. Ilé la tún ní ká tún mú wá sí etí gbọ̀yìn. Ṣàdédé la rí arábìnrin Ọpẹ́yẹmí Ayéọlá tó jẹ́ òṣèré tíátà tó fi ìlú aláwọ̀ funfun ṣe ibùgbé. Ṣe la rí ló tún jáde sórí ẹ̀rọ ayélujára tó ń sọ̀rọ̀ nípa Tosin Bee. Gbọ́ kí ló ṣẹlẹ̀ láàárín Tosin Bee àti Ọpẹ́yẹmí Ayéọlá. Láìpẹ́ yìí ni ọ̀rẹ́bìnrin Tosin Bee ó fàyè èso ẹ̀sẹ̀ sílẹ̀ tó jẹ́ Ọlọ́run nípè. Ẹ̀yin èèyàn, ibi tá a wá ń lọ rèé o. Kí wá ni ó ṣẹlẹ̀ gan-an tí arábìnrin Ọpẹ́yẹmí Ayéọlá fi bọ́ sórí ẹ̀rọ ayélujára tó fi ń pariwo Tosin Bee lọ́tùn lósì, tó fi ń explain àwọn ọ̀rọ̀ kan, tó ń sọ fún Tosin Bee pé ntí Tosin Bee ò bá ní lè parí kó má tọwọ́ bọ̀ o, and then gbogbo ohun tó bá ń sọ pé ó gbúdọ̀ ní evidence, ó gbúdọ̀ ní gbogbo ẹ̀. Ẹ wo ẹ̀yin èèyàn, mo fẹ́ kí a jọjọ gbọ́rọ̀ ẹ̀ kó lè yé gbogbo wa, torí àwọn èèyàn ẹ mọ̀ pé Tosin Bee tá à ń sọ̀rọ̀ ẹ̀ is a popular singer tí gbogbo èèyàn mọ̀ káàkiri all over the world. So tí wọ́n bá dẹ̀ ń gbọ́ rògbòdìyàn nípa ẹ̀, ẹlòmíì ò ní mọ bó ṣe ń lọ, akàndédé máa ẹ ti understand mi ni la fi ní ká mú fọ́nrán yìí wá ká jọ gbọ́ àgbọ́yé lórí ọ̀rọ̀ Tosin Bee tí Ọpẹ́yẹmí Ayéọlá tó mú wá sórí ẹ̀rọ ayélujára. Ẹ má jẹun gbà ẹ́ lákòókò, ẹ̀yin èèyàn wa, orí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà lẹ́wà. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ti subscribe sórí ètò Kúnlé Ìjẹ̀ṣà, ẹ subscribe sórí ètò wa. Ó ní kinní kan bí aago báyìí tí àwọn olóyìnbó ń pè ní notification bell, ó wà lábẹ́ fọ́nrán tẹ́ ń wò yìí. Ẹ fọ́ tẹ kinní aago kẹ́ on notification bell yín sílẹ̀, kẹ́yìn náà kẹ́ lè mọ jàǹfààní bàbá tó ṣe mú fọ́nrán wá fún gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáláyé. Ẹ ṣí ẹ fọ́nrán yìí kó kan ọmọdé, kó kan àgbà, kó kan ọkùnrin, kó kan obìnrin. Ẹ má jẹ́ ń gbà yín lákòókò, ẹ jẹ́ ká gbọ́ fọ́nrán yìí gangan bó tó ṣe lọ lẹ́nu Ọpẹ́yẹmí Ayéọlá.
Ẹ jẹ́ n sáré ṣàlàyé àwọn nǹkan kan fún yín. Ta ni ẹni tí à ń pè ní Tósìn? Tósìn eléyìí tí Ọpẹ́yẹmí Ayéọlá ń dárúkọ nínú fọ́nrán eléyìí tẹ́ fẹ́ wò yìí, Tósìn Adéjùmọ̀bí, òun ni gbajúgbajà olórin ẹ̀mí eléyìí tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Tosin Bee. Tosin Bee jẹ́ òǹkọrin ẹ̀mí eléyìí tí gbogbo èèyàn mọ̀. Kí ni tó wá ṣẹlẹ̀ nínú fọ́nrán eléyìí tí mo mú wá fún yín yìí? Èyí tó ṣẹlẹ̀ ni wípé arábìnrin eléyìí tí ó jẹ́ ìyàwó òǹkọrin ẹ̀mí Tósìn Adéjùmọ̀ yẹn, Tosin Bee yìí, ó jẹ́ Ọlọ́run nípè ní àìpẹ́ yìí. Kí ni tó pa arábìnrin yìí? Kí ni tó fà á eléyìí tí òṣèré tíátà Ọpẹ́yẹmí Ayéọlá tó fi ń fọn rere, tó ń ṣe ìkìlọ̀ ńlá tó báyìí fún òǹkọrin ẹ̀mí yìí? Arábìnrin Tèmiládé, ìyún òṣèré tíátà náà ni, bó ti jẹ́ pé kì í ṣe gbajúgbajà báwọn náà, àmọ́ fún àwọn tó mọ̀, ó jẹ́ ẹni tí ó fi bóyá ìlú òyìnbó, ìyún United States, tó fi ṣe ibùgbé fúngbà díẹ̀. Kí ló pa arábìnrin yìí? Ìwádìí jẹ́ kó yé wa wípé bóyá kánsà ni ó ṣekú pa arábìnrin yìí. Àmọ́ nǹkan kan, àwọn awuyewuye kan ti ń lọ lábẹ́lẹ̀ tí ẹnikẹ́ni ò mọ̀ lórí wípé kí ni tó fa ikú tó pa arákùnrin, àti pé kí ni ìbáṣepọ̀ ìlọ́wọ́sí wo ni Tosin Bee gan ní nínú ikú ìyàwó ẹ̀. Báwo gan ni Ọpẹ́yẹmí Ayéọlá ṣe jẹ́ sí arábìnrin Tèmiládé tó fi jẹ́ wípé ìyá ìwà ń gbẹnu arábìnrin sọ̀rọ̀, àti pé kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ nínú àwọn fọ́nrán tí mo mú wáyé. Àmọ́ o, ẹ má jẹ́ kí n làágùn jìnnà, ẹ jẹ́ n gbé Ọpẹ́yẹmí Ayéọlá wá, á ṣàlàyé kúlẹ̀kúlẹ̀ àwọn nǹkan tó ṣẹlẹ̀ tó fi ń ṣe àwọn ìkìlọ̀ ńlá tó báyìí lẹ́yìn ikú Tèmiládé, àti pé kí ni nǹkan tí Tosin Bee pàápàá, kí ni nǹkan tó ń sọ lórí ọ̀rọ̀ yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ní léyìí tẹ́ ẹ ṣẹ̀ lórí ìkànnì láti mọ jáyín sí àwọn ìròyìn bó bá ti ń lọ lọ́lọ́kan òjọ̀kan, ẹ má gbàgbé agogo léjeléje kan wà tẹ́ ẹ bá ti tẹ subscribe button yín tán, ìyún ní notification button, ìyẹn ní òun ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti ju fọ́nrán sórí ìkànnì yìí. Mò ń bọ̀. Ọpẹ́yẹmí Ayéọlá, kí ni tó ṣẹlẹ̀ gan-an?
This video is for Tosin Adejumo, Tosin Bee. Now, Tosin, this video is for you. And the main reason why I've decided to make this video is because obviously you and I know we do not communicate. So I can't communicate this video at all. This is the only way I can communicate it. And also because Yorùbá ní ibi tí ẹnu dé ẹsẹ̀ ò débẹ̀, but èmi believe wípé ibi tí ẹnu dé tí ẹsẹ̀ ò dé, social media dé. Tósìn, Tosin, don't open Pandora's box. Don't start what you know that you cannot finish. Temilade is gone. Temilade has gone to rest. And I must tell you that that girl is sure resting peacefully. Tosin, all this narrative that you are trying to push to save face has got nothing to do with me or Temilade. And in your narrative, stop involving my name. Tosin. Tosin, in your quest to save face, do not involve my name. And stop this negative news or version trying to spoil Temilade to save your face. Tosin, I want you to know that anything you say about Temi, you must have evidence. So anything at all, I mean anything you say about Princess Temilade Olajide, you must have your evidences to back yourself up. Because evidence yapa. God bless her soul. Temilade was already ready for all this that you are trying to do or you are doing, because you've been doing it before she passed. Guess what? There are evidences that we have. Your voice. This one is not recorded or AI. Your voice, your chats, video recordings, just to let you know. However you are trying to save yourself, save your face, do it the right way. Say the truth. Tosin Bee, say the truth. If you know you cannot say the truth, zip it. Zip it. Don't start what you cannot finish. Don't wake sleeping dogs. Do not open Pandora's box. You and I know it will not end well. Don't push it. Don't push it. I am trying to be as mature as possible. And also, I am holding on to faith that heaven, tèmi dẹ̀ mọ̀ pé Ọlọ́run wà, should fight for Temilade. Because when we humans fight, kò lè dàbí ìyà yẹn ò lè jẹ́ tó kí ọ̀run kó dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. But because I want heaven to fight, I am trying to stay calm and cool. I want to see how heaven and God and the angels and Temilade herself will pay you back in the fold that you deserve. Tosin Bee, do not wake sleeping dogs. Do not open Pandora's box. Do not start what you cannot finish. Zip it.
Till heaven begin to expose you. Till the works of your hands begin to expose you. Till karma find you. Because karma will find you. Till nemesis and all the natural law of nature that the divine has put in place begin to work. Because they will work. The law of what you sow, you will reap. Don't let us humans start. I don't want to start. Because mo fẹ́ kí ìyà yẹn, I want you to reap your reward. Temilade was a wonderful girl, a beautiful soul that should be emulated by several. Even in me at 48, I have learned and I am learning through our journey from our story. Tosin Bee, the family and friends, they've come together to put together Temilade's final wishes. Most of them, it has been communicated to you. Respect it and do what you have to do. That girl gave clear instructions before she left. Heaven gave her that grace. You know, that girl was extremely intelligent. She knew. She knew what would happen after she's gone. She knew exactly what you will do. That is why she kept evidences and gave the go-ahead. In fact, all evidences. Temilade, God bless you. Continue to rest well. Ṣùgbọ́n má sùn, má sùn. That girl, it's not just you. Àti gbogbo àwọn játijàti tẹ́jọ kóra yín jọ that you are talking. Warn them as you are warning yourself. Warn everyone that have got skeleton in their cupboard when it's got to do with Temilade. That girl has got evidences, voice, video recordings, chats. She made videos herself. She took the camera and made video herself. Tosin Bee, ẹ jọ̀ọ́ ẹ bá mi tag Tosin Bee. Help me pass this message to Tosin Bee. Tosin Adejuwon. Watch yourself. Don't start what you would not dare finish. Zip it when it's got to do with Temilade. Tí n bá tún gbọ́ pé o bọmọ yẹn lórúkọ jẹ́, tí n bá tún gbọ́ pé o lọ sọ̀rọ̀ kan tí ò dáa, tí ò through nípa Tèmiládé, tó bá tí wàá fẹ́ fọba lé kó forúkọ mi lé, àbí kó sọ nǹkan tó ní àǹtí Ọpẹ́ Ọpẹ́ ayọ̀, Tósìn, be warned. And nǹkan tí Tèmiládé ní kò ṣe that has been communicated to you, if you do not do it, it is not a threat. Evidences will have to be released because that girl is not what you have told people. She was never like that, and you know it.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbálá ayé níbi tẹ́ ti láǹfààní tẹ́ ti ń gbọ́ Kúnlé Ìjẹ̀ṣà. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tẹ́ fi ń wò mí, ojú náà ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi, etí náà ò ní di. Oréré létí gbogbo wa ọmọ gbọ́. Ọ̀rọ̀ tá a tún mú wá náà lẹ ti gbọ́n nípa ọ̀rọ̀ arákùnrin òǹkọrin ẹ̀mí ni Tosin Bee gospel singer àti Ọpẹ́yẹmí Ayéọlá tó jáde sórí ẹ̀rọ ayélujára. Ẹ wò bó bá tó ṣe ń lọ àtọ̀jẹ́kẹ́ ẹ máa gbọ́. Ẹ sí ẹ fọ́nrán ẹ jẹ́ kó kan ọmọdé, kó kan àgbà, kó kan ọkùnrin, kó kan obìnrin, kó kan onílé, kó kan àlejò. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe sórí ètò Kúnlé Ìjẹ̀ṣà, ẹ subscribe sórí ètò wa kẹ́ lè mọ jàǹfààní bàbá tó ṣe mú fọ́nrán wa lọ́lọ́kan òjọ̀kan sórí ètò yìí. Àdúrà mi sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé ire lójú owó ń rí, ire lójú ọlá ń rí, ire lójú gbogbo wa mọ̀ rí o. Ìpàdé wa bí oyin